Ṣé lóòótọ́ ni pé Taye Currency ti fẹ́ máa fi Wàsíù Alábí Pasuma tayín? Báwo ló ṣe jẹ́? Ṣé lóòótọ́ ni pé ó fẹ́ máa fi ọ̀gá ńlá, ó fẹ́ máa fi rúgbó? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ wo, ẹ wo, nǹkan bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀. Arákùnrin kan mà ló jáde tó sọ àwọn nǹkan tí Taye Currency tó ní Taye Currency ń ṣe, àwọn nǹkan tó fi ń wéra wọn tí ò jọra wọn. Báwo ló ṣe jẹ́ gangan? Àwọn èèyàn náà wá sọ̀rọ̀ o. Àwọn èèyàn lórí ayélujára, wọ́n sọ oríṣiríṣi nípa ọ̀rọ̀ yìí láàrin Taye Currency àti Pasuma Alabi. Àwọn kan tiẹ̀ ní ọ̀rọ̀ àwọn méjèèjì dàbí ọ̀rọ̀ Muyideen oníchájà àti Àgbàlá Gabriel. Ẹ lóòótọ́ wá ni pé Pasuma epo copy Obesere. Kí ni wàhálà gan tó wà láàrin Pasuma àti Obesere àti Taye Currency? Ẹ wo nǹkan kí sẹ̀sẹ̀ ràgó, ẹ gbóhùn lẹ́nu arákùnrin. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ kí ni àwọn èèyàn sọ? Kí larákùnrin yìí gan fúnra ẹ̀ sọ? Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀? Àwọn àpèjúwe wo ló ṣe nínú fọ́nrán yìí? Ẹ máa bá a kà lọ. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Bàbá Táyé Currency, ó ga o, wàhálà yín ti fẹ́ pọ̀ díẹ̀ o. Báwa sílẹ̀ fẹ́ máa fi ta yín sìn ṣòde tí sáré pẹ́ náà nìyẹn, àṣìírè yín sáré gbàgbé. Àwọn tó ń darúkọ yẹn kọ́ lẹ́ fẹ́ dárúkọ o, ọ̀dọ̀ Ajíbọ́lá lẹ̀ ń lọ. Gbogbo wa la mọ̀ pé ní gbogbo nǹkan tẹ́ ka yẹ lẹ́yìn tí sọ ní tí Idó Àmánì ló jọ ohun Wàsíù Àyìndé.
Ọ̀rọ̀ yìí láàrin Taye Currency, Pasuma àti Obesere rí pé lágbára.
Àtẹ̀yìn níbi Pàṣọ gbogbo tẹ́ fi wéra wọn yẹn ò jọra wọn rárá, onísọkúsọ nìyí. Níbi tí bàbá ti sọ pé ọmọ mi ní ọ ọmọ ẹ̀yin náà ṣagídí ń bẹ̀ yẹn, ibẹ̀ yẹn lẹ ti ń ba bọ̀ díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ yìí ń gbénu yín dá ìfẹ́ sọ o. Bọ̀ Pàṣọ ìṣẹ́ni àárín fi o, ó yẹ kẹ́ mọ̀. Yẹpẹrẹ kọ́ lè kó asín ìwọ gan sọ́rí náà. Bó ṣe tó gba 1 million cash lọ́wọ́ Fáṣọlá báwa sí yìí náà ni. Báwo ló ní báwa sí àtòbẹ́sẹ̀rẹ̀ ṣe papọ̀? Gbogbo wa ń gbórin ìdálẹ̀ tí ń gbọ́ wọn ti pẹ́. Kò jọra wọn náà. Nọ́mà nọ́mà ọmọ alápálá Òbésèré ó sì ní bàbá sí mi ká kọrin fújì. Àwọn tí wà ń ta kárí bàbá sí sóde bọ́ oorun wọn ò fi bí kan jọra wọn. Báwo lohun Ṣẹ̀fí Àlàó ṣe jóhun ààrẹ tẹ́lẹ̀ ń kọpí wọn? Kò jọra wọn náà. Ṣé ẹ̀rọ kẹtọ́ sọ síta ni? Àbẹ́mọ̀ pàwọn kan bá yín gbọ́ ni. Ẹ̀yin tí yín amọ̀ pé bàtà bá wà sílẹ̀ lò àti síyá àti sọ̀rọ̀ sí àti ṣẹ́ sí bá wà sílẹ̀ lò. Ẹ̀ dúró lórí bá wà sí nìkan náà. Ẹjọ́ ní Kàrúbíà ló máa kọ̀. Ó ní Kàrúbíà ló máa lẹ́bi blow. Àwọn tí ò bá ń gbó ilẹ̀ lè máa sọ yẹn fún. Ọlọ́run ló dá Kàrúbíà ló máa bẹ́ẹ̀. Nígboro presently báyìí sí, Currency pọ̀ ju Kàrúbé lọ, accepted. Bọ̀ ọkọ̀ tó jáde nínú Ìbàdàn ẹ nínú woro tó wà nínú Ìbàdàn.
Ọ̀rọ̀ yìí láàrin Taye Currency, Pasuma àti Obesere rí pé lágbára.
Àlómà lórí tabẹ̀ yẹn tó bá gbá ẹ létí má bọ́nú ọmọ, I'm sorry o, ọmọ kò ká sára ẹni tó máa kú lọ́la o, àwa ò ní bá yẹn jà o, ìṣítí lélẹ́yìí o fún gbogbo ẹni tó létí. Bó ṣe kọ́ ọgbẹ́ náà nìyẹn gbà yẹn náà.
Ẹ já gbọ́ díẹ̀ lára àwọn nǹkan táwọn èèyàn sọ nígbà tí wọ́n wo fọ́nrán arákùnrin yìí. Àwọn náà wọ́n lérò tiwọn, bẹ́ẹ̀ ni wọ́n drop comment wọn. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ kàǹkà kàǹkà tó ń fi ránṣẹ́ ẹ̀ sí Taye Currency, tó ń fi ránṣẹ́ lórí ọ̀rọ̀ àwọn méjèèjì, Taye Currency àti Ọ̀túnba Wàsíù Alábí Pasuma. Arákùnrin yìí, Salami Wàsíù, nǹkan tó sọ kò dá o, kò ń ṣe nǹkan tá a máa lè sọ lórí afẹ́fẹ́. Sir John ní Taye Currency to Pasuma be like Muyideen to Agbala Gabriel. I know say this issue go happen one day because I remember one day Taye dey talk to Paso like mate. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn. Desmond Unique 557 ó ní gaskia when Pasuma first come out, e dey copy Obesere including Saheed Òṣùpá. Ẹ gbọ́, báwo ló ṣe jẹ́ gangan? Ẹ wo nǹkan bẹ, nǹkan bẹ, ọ̀rọ̀ ń bẹ o. King Tini na Paso and Karube Aloma sing in song. Ó ní na Paso and Karube Aloma song in dey sing. Àwa mẹ́ni tó ń bá wí ṣé ok, Taye Currency náà ń bá wí yẹn. Ẹ gbọ́ ètí Mọ̀súrù Olóko dáná, ó ní God bless you bro, help me tell him maybe forget, make he give us the proof how Pasuma take copy Obesere.
Taye, you too small to tackle Pasuma, na your helper for life." Ah, ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa. Walex Zino ó ní, "Ìbàdàn people will bring their attitude come out." Eléyìí kan ń ṣeré ní tiẹ̀ ni. Orgy Protein ó ní, "Na confam talk Currency said." Ah, ṣé Currency ló sọ̀rọ̀ ní inú fọ́nrán sínsìn ni? Ó dáa, ẹ wo nǹkan bẹ́ẹ̀ o. Eléyìí pé rẹ̀ ń John Cena, àbótí ẹ̀jẹ̀ pé a mọ̀ pé òun ṣe orúkọ ẹ̀ gangan nìyẹn. Ó ní, "Don't mind Taye Currency." Abiodun ní, "Thanks, thank you, my brother." Brighter Crown ní, "There are two Fuji musicians in the world, Pasuma and others." Àwọn tó fẹ́ràn Pasuma dójú góńgó nìyẹn. Ó lágbára. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Remember to drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.